A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wá. Lọ́dún 2022, àwọn oníṣẹ́ ìwádìí kan wọ́n fi ọ̀rọ̀ ìwádìí kan léde níbi tí wọ́n ti fọ́kòtò ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu kan mọ́lẹ̀, tí wọ́n sọ wípé nígbà wáṣẹ̀ nílùú Róòmù pé wọ́n á máa fi ẹ̀yọ́ tí ń jáde níbi pàlàpolo tán lọ́mọkùnrin àbọ́lọ́mọbìnrin, ìyẹn ìhọ̀, wípé wọn a máa lo ẹ̀yọ́, pé wọn a máa fi fọnu nígbà wáṣẹ̀ nílùú Róòmù. Ọ̀rọ̀ ọ̀hún bí họ́wùhọ́wù jáde. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀hún di tí àwọn tó ń ṣiṣẹ́ ìwádìí, àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ìtàn ní orílẹ̀-èdè Róòmù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, táwọn náà bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi ọ̀rọ̀ léde pé à kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀. Àmọ́ ìwádìí táwa ṣe fi yé wa pé ọ̀rọ̀ ọ̀hún ó dàbí ọ̀rọ̀ ó jọ gàtí kò jọ gàtí, ó wá fẹsẹ̀ méjèèjì tiro, torí ẹni tí ò bá ti rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọn ò ní fi ṣẹ́kíṣẹ́ lọ. Ìwádìí táwa ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ó tó sáà kan nígbà wáṣẹ̀ nílùú Róòmù tó di pé ẹ̀yọ́ tí ọmọ ènìyàn ń ṣe, ìyẹn ìhọ̀, ó di tó wá di òkòwò tó gbajúgbajà débi pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ta ẹ̀yọ́ káàkiri nílùú Róòmù. Bábánbárí ẹ̀ ni pé ìjọba ní sáà ìgbà náà nílùú Róòmù, àwọn náà wọ́n bá bẹ̀rẹ̀ sí gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ń fi ẹ̀yọ́ títà, ìyẹn ìhọ̀ títà, tí wọ́n fi ń ṣọrọ̀ ajé. Wọ́n bá bẹ̀rẹ̀ sí gba owó orí. Owó orí ọ̀hún ó lékenkà. Àbẹ́ẹ̀rí pé ó ti ń jọra wọn bọ̀, ó jọ bẹ́ẹ̀ kò jọ bẹ́ẹ̀, ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán. Àríyànjiyàn tá a ló bẹ́lẹ̀ yìí ló bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2022. Àríyànjiyàn ọ̀hún bẹ̀rẹ̀ látàrí ẹnìkan tó wà lójú òpó ayélujára Twitter, ìyẹn @PelliniValley. Ẹni ọ̀hún ló fi ojú òpó kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀, pàápàá jùlọ lójú òpó tiẹ̀ gangan. Ẹ̀yìn tó wá fi bẹ̀ wá jẹ́ gẹ́gẹ́ bí link tó jẹ́ pé báwọn èèyàn bá ti dáwọ́ dé wọ́n tẹ̀ ẹ́, yóò já wọn lọ síbi tí wọ́n ti lè rí nǹkan ọ̀hún kà. Nǹkan ọ̀hún lẹ́ni ọ̀hún fi sórí ẹ̀rọ ayélujára, làwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí tẹ́ pìràpìrà, ló wáá já wọn pọnrangandan síbi tí wọ́n ti ṣàlàyé síbẹ̀ pé nígbà wáṣẹ̀ nílùú Róòmù, wọn a máa fi ẹ̀yọ́, ìyẹn ǹọ̀, wọn a máa fi fọnu. Ẹ̀yìn àwọn tí arákùnrin ọ̀hún mẹ́nubà ni pé ìgbàgbọ́ wọn nígbà wáṣẹ̀ ni pé ǹọ̀, ìyẹn ẹ̀yọ́, ó ní property kan tí wọ́n á máa pè ní ammonia. Ó sì ṣàlàyé síbẹ̀ pé ammonia tó wí ó ní agbára láti lè fọ nǹkan mọ́ dáadáa, wípé ìdí ẹ̀ rèé o tí wọ́n fi mú lọ́kùnkúndùn àti máa fi ẹ̀yọ́ láti máa fi fọnu. Níbẹ̀ ló ti ní pé ẹ̀yọ́ ń ṣiṣẹ́ fún wọn dáadáa ńgbà náà, débi pé bí wọ́n bá ti fọnu, a máa mú kéyín wọn funfun kìnìwìn, a máa mú kí eyín wọn kó mọ́ dáadáa, pàápàá jùlọ
kì í jẹ́ kéyín wọn rùn.
Bákan náà ló tún sọ pé ìyẹn nìkan kọ́ o, pé kódà wọ́n á tún máa fìtọ̀ ránṣẹ́ sí wọn láti ìlú Pọtugí, ìyẹn láti orílẹ̀-èdè Portugal, pé ìyẹn nìkan tún kọ́ o, wọ́n tún ń gbowó orí látàrí pé báwọn èèyàn bá ti tẹ̀yọ́, àwọn tí ń fi ẹ̀yọ́ tí wọ́n fi ń ṣòkòwò, wọ́n tún ń gbowó orí lọ́wọ́ wọn. Bákan náà ló tún mẹ́nu bà á pé ní kíni kódà nígbà tí wọ́n páwọn ń lajú pé a ti ń lajú o wẹ́rẹ́wẹ́rẹ́ nílùú Róòmù, ń irọ́.
Wọ́n á tún máa fi ẹ̀yọ́, wọ́n á tún máa fi ṣèpèlò fún ohun tí wọ́n fi ń fọnu. Bó o wá ló ti jẹ́ o, ọ̀rọ̀ ìlú bí ọ̀họ́wù. Ó sì yé yín dáadáa pé kò sẹ́ni tó fẹ́ fọ̀bẹ tó nù jẹ́ṣu níbẹ̀ ní arákùnrin ìyẹn Dr. Mike Bishop, ẹni tá a wí, ó jẹ́ olùkọ́ta àti olùsọ̀tàn nílùú Róòmù. Níbẹ̀ ló ti tarapòrò. Ìtarapòrò ọ̀hún ló fi sọ̀rọ̀ pé ẹ mọ̀ gbọ́n tí wọ́n ń lọ́ mọ́ wa lẹ́sẹ̀ yìí èèyàn yìí. Èmi náà wá rí, mo lọ kà á, ó sì bà mí nínú jẹ́. Àti pé ń tẹ́ ẹ wí yìí, ẹ gbọ́ o, àwọn ènìyàn kan bá wa gbé tó jẹ́ pé wọ́n wà lábẹ́ Roman Empire, tó jẹ́ pé àwa là ń ṣàkóso lé wọn lórí. Àwọn èèyàn ọ̀hún ni wọ́n pè ní Celtiberian. Celtiberian, àwọn èèyàn yẹn ni wọ́n gbé ní Iberia Peninsula. Iberia Peninsula tá a wí yìí, ẹ jẹ́ ó yé yín dáadáa pé ní àkókò tá a wà yìí, ó wà ní North Central orílẹ̀-èdè Spain. Ó ní Iberia Peninsula ló wà báyìí. Àmọ́ nígbà tá a wí yìí, Roman Empire ló ń ṣàkóso lé wọn lórí. Celtiberian ni wọ́n sì ń pè wọ́n. Níbẹ̀ ni Dr. Bishop Mike ló ti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé àwọn èèyàn tá a pè ní Celtiberian yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ènìyàn náà ni wọ́n kẹ́fín tí wọ́n hùwà pé à ń fi ẹ̀yọ́, ìyẹn ǹọ̀, pé àwọn ni wọ́n kẹ́fín tí wọ́n fi ń fọnu. Ọ̀rọ̀ tá a wí yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú Róòmù. Àwa ò dánrù nǹkan báyìí àdá láṣàrí. Sọ̀rọ̀ wọ́n ṣàpàtẹnujẹ́wọ́ pé lóòótọ́ ni pé nígbà wáṣẹ̀ pé ǹọ̀, ìyẹn ẹ̀yọ́, ó jẹ́ nǹkan tó níyì lórí dáadáa nílùú àwọn, pé ìdí tó sì fi níyì lórí dáadáa ni pé àwọn afimọ́ fọ nǹkan tòótọ́ ò, ká mọ́ parọ́, ká mọ́ jalè. Ẹ̀yìn àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, àwọn náà sì gbọ́n. N tá a ṣàkíyèsí nínú àkọsílẹ̀ wọn ni pé wọ́n ní ìyẹn ẹ̀yọ́, pé ó ní kẹ́míkà bíi mélòó kan, pàápàá jùlọ wọ́n mẹ́nu bà kẹ́míkà phosphorus àti potassium. Ẹ̀yọ́ tó ti pẹ́ nínú bí adémọ́ yóò di àbáyọrí sí ammonia, pé àwọn kẹ́míkà tá a sọ yìí, inú ẹ̀yọ́ ni gbogbo ẹ̀ wà, ìyẹn ọ̀ pé ó wà ń bẹ̀. Ìdí ẹ̀ rèé táwọn afi máa lo ẹ̀yọ́, ìyẹn ọ̀, pé a fi ń fọ gbogbo nǹkan pátápátá. Àmọ́ ẹ wá gbọ́ o, ọwọ́ wa rèé funfun nẹ́nẹ́ láì wọ gílọ́ọ̀fù. Àwọn bàbá bàbá wa wọ́n è fi fọnu o, ọlọ́mọjà rírú ẹ̀. Ìwádìí tá a tẹ̀síwájú lórí ẹ̀ fi yé wa pé láwọn sáà gbèdéke ìgbà kan, ó wá di pé wọ́n á máa gbé ọkọ̀ káàkiri ìlú láti máa fi pàwọn èèyàn pé arákùnrin tí ń lọ, ẹ wá, kò ṣe yín bíi kẹ́ ẹ ṣẹ̀yọ́, kò ṣe yín bíi kẹ́ ẹ ọ̀, ẹ wò ó, ẹ wọlé sínú bíi kẹ́ ẹ ṣẹ̀yọ́. Ó ti á di pé wọ́n wá máwọn èèyàn pé mummy, daddy, uncle, aunty, brother, ó wà nítòsí yín o, ẹ dákun, ẹ wá ṣẹ̀yọ́. Léyìí tó sì jẹ́ pé bí wọ́n bá ti gba gbogbo kinní yìí, ó di tààràtàrà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n pè ní Fúlọ́níkà. Àwọn wọ̀nwọ̀nyí ni wọ́n tú sí alágbàfọ̀. Bí wọ́n bá ti gbé e dọ́dọ̀ alágbàfọ̀, ẹ̀yìn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nù. Wọ́n á po ẹ̀yọ́ àtomi, wọn á pò papọ̀, ẹ̀wọ̀n akó dà sínú, wọ́n máa fẹsẹ̀ yún, wọ́n máa fẹsẹ̀ ján pìpì, wọ́n máa fẹsẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀yìn ìgbàgbọ́ wọn ni pé kò sírú nǹkan táwọn fi lè fọ́.
Tó fi lè mọ́ rokoṣo pé yóò mọ́ kọjá rẹ́kẹrẹ́kẹ́. Bákan náà, nípa ọ̀rọ̀ olówó orí dé, ẹni tó gbé owó orí ọ̀hún kalẹ̀ kàṣàgbọ́à ó ní Emperor Nero. Emperor ọ̀hún, òun ló jẹ́ alákòóso ìlú náà ní first century. Òun náà ló sì sọ fún wọn pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í máa sanwó orí lẹ́yìn ọdún 68 AD. Níbẹ̀ ní ogun abẹ́lé kan bá wọn jà nílùú Rome, tó sì jẹ́ pé emperor mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n forí gbárí pé èmi ní mọ̀ jẹ gàba ní Roman Empire. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn, ẹni tí èkú dájá mọ́ lọ́wọ́, ẹni ọ̀hún ni Titus Flavius Vespasianus. Ẹni ọ̀hún lè kú dájá mọ́ lọ́wọ́ tó sì di emperor nílùú Róòmù ní gẹ́gẹ́ tó ọdún 69 AD. Àmọ́ kàkà kéwé àgbọ̀dẹ̀, níṣe ní tún lè kókó sí i. Tarakùnrin Vespasianus tọ̀dọ̀ tiẹ̀ tún lékenkà, ó tẹ̀síwájú nípa mímọ́ gbowó orí lọ́wọ́ àwọn ènìyàn, àwọn tí wọ́n ń ṣokòwò títà rírà ẹ̀yọ́. Níbi tọ́dọ̀ tiẹ̀ ti lékenkà ni pé ó bá ṣe àgbédìde public toilet. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé ní gbèdéke sáà kan, ìyẹn lọ́dún 74 AD, níbẹ̀ ni ẹni tó jẹ́ àkọ́bí Vespasianus ó lọ rèé bá bàbá ẹ̀ pé, "Bàbá mi, ẹ ń gbowó orí lórí pé àwọn èèyàn ń ta ẹ̀yọ́, àwọn èèyàn ń ra ẹ̀yọ́, inú mi ò dùn sí, ẹ mọ́ gbà á mọ́." Níbẹ̀ ni bàbá yìí ti sọ fọ́mọ rẹ̀ pé, "Jókòó ń bẹ̀, ń jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fún ọ." Ni bàbá ọ̀hún ló bá mú owó àti wúrà tí ń tàn yindínyindín, ló bá fi lé ọmọ rẹ̀ lọ́wọ́. Ó ní, "Ọmọ mi, gbà, yẹ̀wò dáadáa, gbóòórùn ẹ̀ wò." Ló béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ pé, "Ṣé n tó mú dání ṣó rùn?" Níbẹ̀ lọmọ rẹ̀ ti ní kò rùn. Níbẹ̀ ni bàbá yìí ti sọ̀rọ̀ ní èdè wọn nígbà wáṣẹ̀ tó sọ wípé "Pecunia non olet", léyìí tó túmọ̀ sí "money does not stink", owó gá kì í rùn. Bẹ́ẹ̀ ni mo wí o. Ó dìgbà kan náà.